Ìfẹ́ ọ̀tọ̀ mi àmúrẹ́ ti yà ọ́. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ẹkú méjì. Ah, ìfẹ́ dúdú ní làbà wọn tábà fẹ́ràn ara wa dẹnu wọn kò máa ní dọ́gùn. Ẹni lẹ́kùn méjì àpòfo nígbẹ̀yìn ọ́. Ah, ẹni tán ni mọ̀ pọ́n tán ni ẹni tán tán ni ò máa mọ̀. Ah, ìfẹ́ òótọ́ yẹn dà kó jáde wá torí mo mọ̀ nú mi ò mọ̀ tìyẹ́ o. Tó bá ń tàn mí, báwo mo ṣe máa mọ̀ láyé ń mi? Ojú ò máa ṣe fi mọ ẹni tó ń tàn ni tó lè pa ní jẹ́ láwùjọ. Tóbi tó bá dà mí ò ìkà ló ṣẹ́. Wojú mi wò mo fẹ́ dẹnu olólùfẹ́ mi. Dákun má dà mí ọ́ olólùfẹ́ mi. Ẹkú mẹ́rin ọ́.
Okay, you're almost done.
Thank you. Ṣó ti pe ọmọ mi ṣá pé wọ́n ti dé school?
Oh, sure. Ọmọ àti dé school. Ó ti pẹ́ díẹ̀ tán tí wàá gbé.
Ọ̀tún ìtì pé àbí?
Mi ò pè. But I'm very sure.
Wàhálà àwọn pípé pọ̀. Ṣé wọn kàn ti ń pè mí láti ọ́fíìsì yá?
Kí ló lè tó yẹn? It's just 8:30. Ẹ ti pẹ́ jù now.
Mo ti pẹ́. Ó ní nǹkan kan tá a fẹ́ ṣe láàárọ̀ yìí. Mo ti pẹ́ dẹ̀.
But sweetie, ẹ máa bá mi gbé mo fẹ́ tán wá close ní school, please.
Lọ́la bí ni?
Nínú mo ní doctor's appointment time tó dẹ́ máa ṣe tán school ni, so mi ní lọ pick ẹ, please, no, please.
Ok, ẹ̀yin ò ṣe problem. Mo máa lọ gbé mo fẹ́ ní school, mo máa gbé lọ sọ́fíìsì. Tó bá di alẹ́ tí bá kó lọ́fíìsì, mo máa gbé bọ́lé.
No, alẹ́ ó tí o, ah, ó tí o.
Ìwọ́gun béèrè pé program ṣe rí náà tó fún ma ní pé kí n lọ gbé mo fẹ́ ní school.
They know you are the boss. Come on.
Mo ti gbọ́, màá mọ nǹkan tí màá ṣe sí yẹn.
Thank you. Thank you.
Ẹ́ kí ni? Oh, kissing ní television. Ṣé kissing ni? Ẹ́ kí máa lé kiri lórí afẹ́fẹ́ àbí? Oh, serious?
All right then. And the driver is ready.
I know.
Madam, ẹ wo, ẹ ní bínú ni. Ṣẹ́rí, kò sí nǹkan kan tí a lè ṣe láláìsí káàdì ìdánimọ̀ yín. Bank policy ni, it is wrong for us to go against it.
But ọ̀gá, kì í ṣe ni kì í ṣàná mo ti ń lọ báǹkì yín. A dẹ̀ kì í ṣe àlejò ara wa. It's just unfortunate today is Friday. Ẹ jọ̀ọ́, manager, please.
Ṣẹ́rí, ọ̀rọ̀ yín yé mi. Tí n bá ní kò yé mi, mò ń parọ́ ni. Àmọ́ a ní tìtorí àwíjàre ká ní kí tán tán lẹ́nu. I am sorry. There is nothing we can do without your ID card. Ẹ má bínú.
Okay.
Thank you. Dear, I am so sorry. I'm sorry I'm late, okay? Customer kan ló hook me down. Forgive me. So, what are we eating? Come on. I just said I'm sorry. I'm sorry. I've been. So tell me, what are we eating?
I think we should check their menu.
Okay. Waiter, please. Thank you.
Sweet, let's check. I think here. No, two rice, I guess. I think plantain is one for me.
I think noodles and beef is okay for me.
Okay then. Rice, plantain with beef, and noodles with beef. Thank you.
So what's up?
This day has been a stressful day though. My customers go.
Sorry.
Thank you. You're looking good today. You're looking beautiful.
Oh, I'm blushing.
You're blushing because you're beautiful.
Thank you, darling.
This is good.
You like it?
Cool. Seriously. Oh, okay. Thank you. Sorry. Yes, you come first.
Next time, yes, ladies first. Wow. Thank you, thank you, thank you, thank you.
Okay. Thank you.
Ẹbí ní ìwọ ló mọ̀. Ọmọ ẹ wà ń bíbá yìí jọ. I miss school bus, so mo ní kí n sáré gbé lọ sí school. Apẹ̀ka tó jí ni. Báwo l'Abuja? Wo àti mí ìṣe o. Alright, love. Ẹ jẹ́ kí n gbé fóònù fọmọ ẹ. Mo fẹ́ talk to your daddy.
Hello, Daddy. Hello, Daddy. How are you? Miss you, Daddy. I'm fine. I love you. Bye-bye.
Bring the phone. Hello. Ṣáyẹ ti wá wálẹ̀ ǹsìn. Ó wà níbí báyìí, mo ti nà ọ́ láàárọ̀ yìí. Kó wá lọ wẹ̀, ṣe ló ń fà tìpa. Mo ní ó rò pé wọ́n ló wà nílé, ó ti bàjẹ́. Ó máa late dé school. Mo sọ fún mo ní kò ṣe daddy ẹ̀ ló wà lé, mi máa nà mo dẹ̀ nà. Ó ti gbọ́ ọ bàbá ẹ̀, màá bẹ̀, máa fi chocolate bẹ̀. All right there.
Hi, my love.
Tomiwa.
Yes, my love.
When did you get back?
We just arrived.
Kí ló tó pè mí?
Because it was meant to be a surprise visit. So I felt so fine.
Rẹ̀ ni mi ṣe ní kó wá gbé wa airport. Mo ṣe bẹ́ẹ̀ ní ìtàn. Kó bá mi rán driver over kó wá gbé wa.
And?
And we miss you.
And?
And we love you. That's all, my love. Ẹrù wàdà. Oya, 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 oya. Ah, ó rẹ̀ mí.
Tomiwa, I'm sorry. I never knew she would come back. Mi ò plan it at all.
Adele, you told me you're divorced.
That is it.
Ó sọ fún mi pé ìwọ àti ìyàwó ẹ ti jẹ́, that was what you told me.
Bó ṣe ṣẹlẹ̀ nìyẹn.
How could you be this cruel? Adele, how could you? Oh!
Listen, bó ṣe ṣẹlẹ̀ gangan ni.
Just. How long have you been planning their return? Tell me, how long? Mo ti plan pa ìyàwó àtọmọ ẹ fi padà tó lè sọ fún mi.
I have never planned for any return.
Oh God.
You see, mi ò plan fún wọn pé.
Don't come close. Má súnmọ́ mi, Adéníyì, má súnmọ́ mi. Just see here, you safe house. Wọn náà gbọ́rọ̀ tó ń sọ jáde lẹ́nu. Gbọ́rọ̀ tó ń sọ jáde lẹ́nu. Ah! Ó wí fún mi títí títí mi ò gbọ́. Ó sọ fún mi, mi ò gbà. Orí èkùrọ́ lálábàákú ẹwà, òun ni mo mú ẹnu tí mo kọ́. Àṣé ìfẹ́ tí àṣà ẹni sọ̀rọ̀ mẹ́lìyẹ mi ò dínú. How could you hurt me this much? Ah.
Tomiwa, I'm sorry, please. Mi ò.
Don't touch me. Má fọwọ́ kàn mí, Adéníyì, má fọwọ́ kàn mí. Oh.
Tó bá ń tàn mí, báwo mo ṣe máa mọ̀ láyé mi?
Tomiwa.
Ojú ò máa ṣe fi mẹ́rin ló ń tàn ni tó lè pa ní jẹ́ láwùjọ.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yóò lè change
Tóbi tó bá dàbí ọ̀ ìkà ló ṣe.
Jọ̀ọ́ torí Ọlọ́run.
Wojú mi wò mo fẹ́ dẹnu olólùfẹ́ mi.
I'm sorry.
Inú jìn, Báyọ̀ fẹ́ ṣe wedding, kò sọ fún èèyàn kankan. Can you imagine? Òun dẹ̀ ló òun ló best mi lọ́jọ́ wedding tèmi o. Ṣọ́ọ̀rẹ́ gidi nìyẹn.
Ó tẹ́ mọ̀kọ́ tó ju èmi jù sẹ́. Every day láti máa jọ sọ̀rọ̀ marital affair. Bí nàbà jọ jẹ́ àpọ́n náà.
Ọ̀rẹ́, Alpha.
Alpha, Alpha ò ní béèrè. Ibo ló rán wa tó ń béèrè Alpha? Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ nìyẹn.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Kí ló ṣẹlẹ̀? Kí mo jẹ tẹ́ ń pè mí lọ́dàlẹ̀?
Ọ̀rọ̀ kí n tóbi ká fi ọbẹ̀ bù. Ìyẹn ni pé ìwọ àti Fikáyọ̀ ẹ fẹ́ ṣe nǹkan. Àwa ta jẹ́ ọ̀rẹ́ ẹ̀, a gbọ́, àwa ń gbọ́n ta.
Ṣé ẹ bẹ̀rẹ̀ pálapàla tẹ bá ti kí ni nǹkan tá a fẹ́ ṣe kí n gbọ́?
Kò lè rẹ́ kí ló ń pẹ́
Kí la fẹ́ ṣe?
Ẹ wò, ọ̀rọ̀ yín ò yé mi, kí ló ń ṣẹlẹ̀?
Kò lè yé ẹ, ṣé bó ti ń béèrè lọ́wọ́ ẹ̀? Tí kò bá ṣe pé mo rí lẹ́tà leave lọ́wọ́ Fíkáyọ̀, báwo mo ṣe fẹ́ mọ̀ pé fẹ́ ṣe wedding?
Ṣé irọ́ ni? Ṣé o kọ lẹ́tà tó tún fi wedding invitation sí? Ọ̀.
Leave of absence? Wedding?
I'm so sorry. Mi ò mọ̀ pé Gbọ́láhàn máa padà wá. And when he came back, asking for my hand in marriage, I couldn't turn him down. Mi ìbá dẹ̀ ti sọ fún ẹ láti jọjọ́ ìbọn mi mọ bí mo ṣe máa sọ fún ẹ ni. And meanwhile, I still love him more than I like you. I'm so sorry, please forgive me.
Forgive you for stabbing my heart, toying with my emotions. You took my love for...
I'm sorry. I'm so sorry I make you feel this.
Thank you. Ọlọ́run á san ẹ́ lẹ́san. Just go. Go, please.
Wow.
Ah, darling.
How do I look?
Cute as usual.
Thanks. Yeah, Oh, thank you.
Ó ti wà pé fóònù ẹ̀.
I have to go.
All right, love.
I'll see you later in the day.
Take care.
All right. Mi jẹun jẹun tán.
Kí ni kí n lọ bẹ́ẹ̀ jẹ́ leftover?
Yeah, as usual now. All right, darling.
Bye.
Yeah.
Ah, ah. Who is it? Hold on now. Ah, ah. Báwo ni? What happened? Kí ló ṣẹlẹ̀ náà?
I'm finished.
Ọkùnrin ṣá, wọn ò ṣe gbára lé. They are full of disappointments. Ah, and I warned you. Mo sọ fún ẹ tó.
Báwo ni ọ̀rẹ́ ṣáájú wa?
Ah, a máa dúpẹ́ fọlọ́run. Ó mọ̀ pé ọ̀rọ̀ àwa ọmọ ẹ̀dá kò yàtọ̀ sí slogan ẹlẹ́rìí dòdò kan. Always ask for money.
Bẹ́ẹ̀ tí ẹ rí owó òkùnkùn tó lówó, ká máa gbàdúrà kọ́ lọ́ọ́ máa yọ owó náà ọ̀rọ̀ wa ni.
Àmín o, àmín. Mo fẹ́ ń kọ̀.
Ọmọ mi, wọ́n ti kó wọn lọ sí Ghana fún excursion láti school.
Oh.
So the next week kan today.
Oh, really?
Máa tiẹ̀ sinmi díẹ̀.
Wow, that's cool. That reminds me. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní n tó yẹ ni ló yẹ ni. Okùn ẹran dẹ̀rẹ̀ kò yẹ ọrùn ọmọ ènìyàn. Ah, àwọn Yorùbá náà ló ní tí ọmọdé bá tó lọ́kọ, ó máa ń lọ́kọ ni.
Lára, kí ló ń insinuate?
Ọ̀rẹ́, when are you getting married?
Lára, ah, ah, ó funny gan ṣá. So ọ̀rọ̀ marriage ló fẹ́ sọ tó kọ́kọ́ pa gbogbo àdúrà àṣàmọ̀ yẹn tó pèwé sọ́tún tó pèwé sótì. Kí ló lè tó yẹn? But you know I'm in a relationship.
A relationship?
Yes.
A relationship of 5 years that has got no bearing. Ṣé o rántí pé òjò ti ń pa igún èmi àti ẹ̀bọ̀ ọjọ́ ti pẹ́? Èmi àti ọkọ mi gan ò tí ì pàdé tí wo àti Adéníyì ti ń date. Our third year wedding anniversary is forthcoming. Ṣó dẹ̀ rántí pé ìgbà tí mo fẹ́ ṣe wedding, Adéníyì gan ló ṣe chairman wedding wa. If you guys are getting married, please do. And if otherwise, walk away. Ah, a stitch in time takes nine.
Lára, ìwọ ló sọ̀rọ̀ báyìí. Èmi náà gbìyànjú. I tried. Sweetheart, when are we getting married?
Tomiwa, don't tell me you're serious about this.
Of course, I'm serious.
You can't be serious at all. And if you're serious, ó láti jẹ́ pé o disappoint me gan. Yes, kí ló fẹ́ fi marriage ṣe? Ẹ kàn sọ fún mi pé relationship tá à ń bá lọ yìí, kí ló need marriage náà fún? Jọ̀ọ́, ìyà ń jẹ ni àbí báwo?
No.
Àná ó possible. Ó dàbí pé nǹkan kan wà tó fẹ́ kí n ṣe fún ẹ tí mi ò ṣe fún ẹ, àbí? Tí ò bá wá rí bẹ́ẹ̀, kí ló ń sọ̀rọ̀ wedding fún? Inú ilé tó wà yìí, àìmọye ẹlòmíì tó ti marry lóbìnrin tí ò enjoy ètò ẹ̀. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó fẹ́ tí mi ò kí ń ṣe fún ẹ. Kó tó béèrè nǹkan lọ́wọ́ mi, màá ti ṣe. Mò ń tọ́jú ẹ̀, mò ń tọ́jú mo fẹ́. Jọ, kí ló wá kù? Kí ni nǹkan tó tún fẹ́ enjoy nínú ẹ̀ tó fún wa sọ fún mi pé o fẹ́ marry ń sìn?
Baby, please. Oh, they try to understand me. All I'm trying to say is, let's get married legally. Fine, ó ń ṣe gbogbo nǹkan fún mi. Ó ń tọ́jú mi, ó ń tọ́jú mo fẹ́. Gbogbo nǹkan tí mo fẹ́ ló ń ṣe fún mi. Kò sí nǹkan tó stop wa láti marry now.
Ohun tó stop wa láti marry wá. O ò tí sọ nǹkan tó wà nù ẹ̀ gangan. Àmúdẹ̀ ti rí nǹkan tó wà nù ẹ̀. Kì í ṣe problem ẹ̀ kò yẹ. Nǹkan kan òun ló ń dẹ̀ ẹ́ láàmú. Mo mọ̀ kó tí ń listen sáwọn kan níta. Wọ́n ti ń try láti push ẹ pé wo sọ báyìí fún.
Sọ báyìí fún. Tí ò bá rí bẹ́ẹ̀, why tó fi jẹ́ pé ìsìn ló ṣe ń sọ láti bí ọdún 6 tó sọ ẹ̀?
Mi kò fẹ́ kí kíní kó end suddenly ni. What is my guarantee?
Mo ti promise ẹ pé mi ò ní fẹ́ sílẹ̀. Tí yẹn ò bá wá tẹ́ lọ́rùn, mi mọ nǹkan tí mo fẹ́ ṣe. Torí mo mọ̀ kí nǹkan kan wà nù. Àwọn kan push ẹ sí mi, which is tí mi ò lè stand láíláí pẹ̀lú yẹn. At all.
Baby, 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 try and understand me. Tó bá fẹ́ ká ṣe ní aláriwo, a lè má ṣe láláriwo. A kàn máa lọ sí registry, èmi, ìwọ, mọ́ sí.
Kò sí nǹkan tí mò ń ṣe tí mi ò kí ń pariwo.
Ẹ jẹ́ ká pariwo ńgbà yẹn, ẹ jẹ́ ká mọ́ṣọ́ ńlá ká ṣe pàtí.
Jọ torí Ọlọ́run, tí bá pariwo, tí bá ṣe wedding, tí bá kú àbí mo fọ́ lójú ńkọ́? Jọ tí bá ṣe wedding tán tí mo yarọ́ ńkọ́? Obìnrin ní ẹ̀nà ó máa bá tiẹ̀ lọ ni. Èmi ni mo mọ tí mo rí yìí. Jẹ́ kó wà bó ṣe wà yìí o. Yeah.
Ẹni lẹ́kùn méjì àpò fọ́ kẹ́dà màmá tí náà bọ̀lẹ̀. Ariwo ńláńlá ńláńlá yóò padà wá dà nígbẹ̀yìn o. Ilé-ijó òun la gbọ́dà ṣóhun tó kàn máa nìyẹn. Dákun ọ̀rẹ́ mi ò ká máa kíyèsí. Ojú kòkòrò ohun tó ń fa màá nìyẹn.
Mr. Adebayo.
Yes, sir.
It is so disheartening we are losing a hardworking and astute, diligent worker like you. Though the reason tí o fi request fún transfer yìí wà well explained. And it is good losing you to another branch than to lose you to another organization. Tí o bá dé kó, má slow pace iṣẹ́, be hardworking.
I will, sir.
I wish you the very best. We will miss you.
I will miss you all too. Thank you very much, sir.
All right, all right.
Thank you, sir.
All right, all right, sir.
Ẹni tó ń tàn ni ó máa mọ̀. Ah, ìfẹ́ òótọ́ yẹn dà kó jáde wá torí mo mọ̀ nú mi ò mọ̀ tìyẹ́ o. Tó bá ń tàn mí, báwo mo ṣe máa mọ̀ láyé ń bí? Ah, ojú ò máa ṣe fi mẹ́rin tó lè pa ní jẹ́ láwùjọ tóbi tó bá.
Kí ló dé pé o mọ̀ ju Candy Crush Àti bàtà ti dé báyìí, Candy Crush. Kí ló ṣe é ná? What's your problem?
Take it easy now. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé bí holiday ni ọmọ ẹ wá fún? O mọ iye ọjọ́ tó ti fi kàwé l'Amẹ́ríkà tó wà. Ìjọ mélòó ló fẹ́ lò Nàìjíríà tó dẹ̀ ti torí ẹ̀ tó ń pariwo lé? Ohun tó bá fẹ́ play, jẹ́ kó play ẹ̀ now. Ah.
Daddy tó fún mi, Nàìjíríà ni wà, kì í ṣara lóyìnbó. Eh? The fact pé à ń gbé bẹ́ẹ̀ omi ìgbé ká máa wùwà bí wọn. Báwo lọmọ Yorùbá gidi, ọmọ Nàìjíríà gidi ṣe máa máa ṣe báyìí? She's too addicted to this thing called Candy Crush. I don't like it. I'm not comfortable with it.
Oh my God. Ó dà pé wàhálà ìfẹ́ pọ̀. Wò bí dẹ̀ lọ sínú room mi. Ọmọ play game ẹ̀ ń bẹ̀. Okay? That's my baby. Ah. Wọ́n máa
Daddy tó fún mi, mi ò like nǹkan tẹ́ ń ṣe pẹ̀lú ọmọ. Kò dáa náà, ẹ jẹ́ ká panupọ̀ bá wí.
Ó wà comfortable pẹ̀lú èmi àbí pẹ̀lú nǹkan tí ọmọ ẹ ṣe fún ẹ tó ṣe báyìí? Ẹ la ọwọ́ dídí kọ́ ni.
Okay now, thank you. I love my husband.
Oh, that is I love you too.
So much.
Man.
Ìwọ ìjọ, ẹ̀yin àkínṣe aráàlú òyìnbó, a kàn ń gbé bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká panupọ̀ bá àwọn ọmọdé rí. Ẹ jọ̀ọ́.
Ó yẹ kí wọ́n náà mọ nǹkan tó ní. Possibility wa kò jẹ́ pé kó tó dìbò padà. Ó ṣeé ṣe kó jẹ́ kòbókò. Bọ̀ lọ́wọ́ iná, ẹ jẹ́ á gbé sọ́tún ká gbé sósì kó mọ̀ kó wà lé.
Okay, I agree.
Ẹ ṣe gan yàrá. Ṣe rí ìtẹ́ ń dáàbò wáyé. Àmọ́ bí tó lè lead sí. Mi dẹ̀ ní ìdí yẹn báyìí. Òkúnú náà fi ń gbé títà. Tí bí ló important.
Okay, I'll set the dining.
Okay then.
Give me 5 minutes.
Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ.
Ẹ
Jọ, nǹkan tó wà nínú ìwé yẹn ò yé mi. What is it all about?
Oh, okay. Madam, this is called bank reconciliation statement, okay? Òun ló ń ṣàlàyé ìdí tí balance tó wà nínú statement of account yín ó fi yàtọ̀ sí nǹkan tó wà nínú record company yín, okay? But in response to your complaint, okay? Okay, it appears that the sum of 3,250,000 was deposited in your account on the 30th of June. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé time to deposit owó yẹn ó ti súnmọ́ closure time. Ìdí nìyẹn tí kò fi appear lórí statement of account yín for that month. So be rest assured pé ó máa appear lórí títí next month. So there's no cause for alarm. It is called deposit in transit.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ báyìí ni. Ẹ ṣé gan, thanks.
You're most welcome, ma'am.
Ìfẹ́ ni ìfẹ́ jẹ́ o. Ìfẹ́ tó bá dà mí ká ló ṣe. Ìfẹ́ lélẹ́dùà ní sí wa tó fi dá ọkùnrin tó dá obìnrin ká nífẹ̀ẹ́ ara wa ni ó máa máa ń dà mí o.
Actually, mo ti ń run fixed deposit pẹ̀lú báńkì over 5 years. Mo dẹ̀ fẹ́ venture into a business tó máa required a large sum of capital. I've been here like twice láti wá break fixed deposit yẹn. But the other manager tí wọ́n bá lọ on seat, ó ń try láti convince me láti má break it, which I understand from his angle. But I've tried my best láti source fund from every other avenue tí mo mọ̀, which is not coming forth. So that leaves me with no choice than to break the fixed deposit. So that is why I'm here.
Madam, we are sorry for any delay we might have caused you.
It's okay, I understand.
Okay. I am going to give you a form to fill.
Okay.
And then after then, I can assure you that in the next 48 hours, we'll have every other thing sorted out.
Can I take this home or I should fill it here?
No, you can fill it right here.
All right then. Okay. Your pen, please. Thank you.
You're welcome, ma'am.
Yeah. Hello there. I've missed you so much.
Hello, madam. Sure. My name is Mr. Adebayo from DB Bank.
Ah, hello, Mr. Adebayo. Oh, from the bank. Ah, ẹ kálẹ́ o.
Mo ní kí n sọ fún yín pé a ti sort out problem tí ẹ wá complain nípa ẹ̀ ní.
Oh, the fixed deposit, right? Oh, ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you so much.
So, as it is now, nítorí ó jẹ́ weekend, ẹ ní lè ṣe anything lórí ẹ̀, but from Monday it will start running as a current account. So, ẹ ní access sí from then.
Okay. So I can come in on Monday.
Ẹ má bínú pé ó pẹ́ díẹ̀ kí n tó pè yín. I was so busy at work.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan. Bye bye.
Ah, wọ́n yìí wà ń bí o, wọ́n wà ń bí o. Dáre ni, Dáre.
Ah, Uncle Dare. Mo wà okay. I ṣì wà around. Adúpẹ́, adúpẹ́. Ẹ̀yin náà ńkọ́? Ah, that's fine. Okay. Kò sí wàhálà. Ó dà, ó dà sá kẹ́tẹ́kẹ́.
Ẹ ṣe. Ìgbà ló ń padà? Oh, next month. No problem. Okay. Yeah. Máa pè later. Wọ́n mo mà ti rántí ń sẹ́ pẹ̀lú ohun tí Dáre sọ yìí. Ó lóun padà sí Spain ní next month. Ọmọ ẹ máa bá mi sọ̀rọ̀. Ó ní pé Amẹ́ríkà ti sú o.
Ah.
Ẹ ní sùúrù. Ó lọ Amẹ́ríkà ti sú o. Ó lóun fẹ́ kúrò l'Amẹ́ríkà, gbogbo àwọn ọ̀rẹ́ òun ti kúrò ńbẹ̀. Ó lóun fẹ́ lọ sí France. Gbogbo àwọn ọ̀rẹ́ òun, ó ní wọ́n ti wà ní France ńsìn. Tó bá dẹ̀ ti lọ tán, kò sí nǹkan tó fẹ́ máa ṣe l'Amẹ́ríkà mọ́, kó máa sú òun ni. Mo dẹ̀ ní kò sí problem pé màá bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀. Ohun tí bá sọ fún mọ́mí ẹ̀ náà ni a máa ṣe. So my dear, jẹ́ kó ọmọ yìí lọ sí France tó fẹ́ lọ.
Kò lè lọ sí France. Kò dẹ̀ ṣe gbogbo nǹkan tó bá sọ fún mi ni màá ṣe torí ọ̀rọ̀ wọn. Kí ló dé? Mi etí ń dọ̀jọ̀ ọmọdé jù mí like ẹ̀. I'm not comfortable at all. Kódà ó ti pọ̀ jù náà. Báwo lè ṣe ń ṣe báyìí? A ṣẹ̀ṣẹ̀ kúrò ní Spain ní àti lò 2 years l'Amẹ́ríkà, ẹ̀ tún ní pé ká tún relocate kúrò ní Amẹ́ríkà ká lọ sí ìlú bòmí. Ṣé báyìí máa kó kiri nìyẹn bí ẹyẹ ni? Ká lọ sí France torí pé ó fẹ́ France. So èmi tí mo ṣẹ̀ṣẹ̀ ríṣẹ́ gidi, tí mo ṣẹ̀ stabilize nǹkan, kí n fi iṣẹ́ mi lẹ̀.
Ṣọlá pé má pariwo ju bó ṣe yẹ lọ jàre. Gbogbo nǹkan tá a ní, gbogbo pò ń fò kiri bí ẹyẹ tó sọ yìí tó rí ta ni. Ẹyọ kan tó lọ fún wa náà ni. Gbogbo nǹkan tá a bá ní ní ká fi tẹ́ lọ́rùn, mí ní ká bọ́mọ jẹ́. But eléyìí tó ń sọ, it makes sense. Ní level tó wà yẹn, education is very very important. Lára education tá a dẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀, ọ̀rẹ́ wà ń bẹ̀. Tí ò bá rí nǹkan tó dùn nínú, kò ní fún wa ní best wa. Problem dẹ̀ ni ẹ́. So please, ó lóun lọ sí France, jẹ́ kó lọ.
Níyì, kò lè lọ sí France.
Ṣọlá pé ó máa lọ.
Kò lè lómi ilé gbaná, kò lè lọ sí France. Ó mọ nǹkan, ó tiẹ̀ dá. Mo ní suggestion kan. Kó lè jọ ọ̀rọ̀ wa lọ́rùn. Bóyá kẹ́ kúkú move headquarters yín níṣó ní France. Kí gbogbo wa jíjọ kọ́ mọ̀ lùbọ́pọ̀ ká níṣó France ká jọ lọ máa gbé bẹ̀. Ló bá tán, kò bá síjà.
Ṣọlá, ṣé ò sí?
Kò sí.
Ó wà.
Ọ̀rọ̀ ọmọ náà lájọ sọ.
Náà ó wà. Ó wà. Ah ah. Orí lórí ń jẹ́ wọn ń forí gúnlẹ̀. Èmi ní kí n ṣe kó ẹrù tèmi lọ sí France, kí n ṣe máa lọ gbébẹ̀. Èdè wo ni mo mọ̀ tán sọ lọ́hùn?
Èdè wo làwọn náà fẹ́ lọ sọ?
Wọ́n ti gbọ́ French tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọmọ máa padà lọ sí school alọ́kọ dáadáa ni. What are you saying?
Níyì, mi ò lọ sí France.
Ó máa lọ o.
I will not allow it and it stays the same way. I will not. And that's final. I won't. Mi ò lọ, mo kàn pa ni mi lọ. Kí ló dé? Ìwọ náà mọ ọmọ ìkẹjọ máa lọ gbé France náà. Kí ló dé ṣe fẹ́ pa mí ni? Kí n máa kó kiri bí ẹyẹ. Mi ò lọ, kò sáyè.
Ṣọlá. Ṣọlá.
Níyì, I have made my point. Kò sáyè.
Dákun madam yọ olólùfẹ́ mi. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ìfẹ́ dúdú ní làbà wọn. Tábà fẹ́ràn ara wa dẹnu wọn.
As you can see, then the other one is yẹn lọ́hùn.
Wow, ọ̀rẹ́ mi, eléyìí kọjá díẹ̀ o.
A kàn ní ká ṣe lóní ráńpẹ́ ká lè má rí ibi gbà lọ ni.
Ah, èyí pọ̀. Lágbára Ọlọ́run báyìí, customer alálùbáríkà ló máa wọ bí wa. Àwọn èèyàn dáadáa, owó rẹ̀ báyìí òun ló máa fẹ́ pa.
Àmín o, àmín.
Lágbára Ọlọ́run, ò dẹ̀ ní rógun alágbèédá o.
Àmín, àmín, àmín.
Ọkọ tiẹ̀ báyìí ní as soon as possible báyìí ní kọ́lọ́run ṣe fún ẹ. Kí everything lè lọ́rùn kó balance.
Àmín, àmín. Ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀ tí ní nìyẹn. Èwo lórí òkú níbi ìsọmọ lórúkọ? Kí la gbé, kí la jù? Ẹ wá wo investment, ẹ ń sọ̀rọ̀ ọkọ̀. Ṣọ́kọ jẹ́ investment ni.
Investment ni. Investment ni.
Ẹ ṣé, ẹ̀yin lẹ Ó máa balance.
Everything gbọ́dọ̀ balance ni. Equation yẹn ó gbọ́dọ̀, you know.
Ó máa balance. Ẹ ṣé. Kò wá jẹ́ kí n wá wo the other one.
Ibi ìtóbi o.
Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ìfẹ́ dúdú ní làbà wọn. Tábà fẹ́ràn ara wa dẹnu wọn. Kò máa ní dọ̀gún. Ẹni lẹ́kùn méjì àpò fún nígbẹ̀yìn ọ́.
Má jẹ́ kọjú tì mí láwùjọ. Tó bá ń tàn mí, mi ò máa ní mọ̀ o. Akédẹ́nu ọ̀nà kákígbẹ́ òtútù mọ́ o. Tí ẹni mọ́ṣẹ́ olólùfẹ́ mi, oh my love, look my face. Ah, you are my darling, olólùfẹ́ mi o.
Baby, okay, Get down, get down, get down.
Ẹ̀kú méjì yọ. Ẹ̀kú méjì yọ.
You're already late, you know?
Ìfẹ́ dúdú ní làbà wọn, tábà fẹ́ràn ara wa dẹnu ọ̀fẹ́ ó máa ní.
Adéníyì, ó dé farabalẹ̀ kó tiẹ̀ gbọ́ títì mi. Ojoojúmọ́ lọmọ ẹ ń béèrè yẹn. Àlàáfíà làwà. I need anything. Mo ṣe lọ drop ẹ sí school sí ni. He's been asking about you. Yeah. Ọjọ́ wo la tiẹ̀ máa wá rí ẹ? Kó tiẹ̀ yọjú sáwa náà, kó bá tiẹ̀ jẹ́ wọn náà, kó lọ pẹ̀lú wa, kó tó máa lọ, kó tiẹ̀ fojú kàn ẹ́. Okay, mo ti gbọ́. All right, bye-bye.
Orí ọ̀kẹ́rẹ́ kòkó láwọ̀. Bá a wí fọ́mọ ẹni a gbọ́, bá a wí fọ́mọ ẹni àgbà ni. Àwí ìgbọ́, àfọ̀gbà ló pa baálẹ̀ ìlú kan. Mo sọ fún ẹ títí títí nígbà yẹn, ó sọ fún mi pé ẹnu mi ń rùn. Look at you now. I told you, I said get married. You were giving me irrelevant excuses. Now look at you now. A second fiddle, an option.
Cut it, Lara. Why are you making it sound as if I have a problem? Mi ò ní problem now. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Ó dẹ̀ ti ṣẹlẹ̀ sí nìyẹn. Ah, look, mi ò mọ nǹkan tó dé tó jẹ́ pé mi ò lè ṣe kí n má share secret mi pẹ̀lú ẹ̀. Òun lélẹ́yìn sí, ó ti fi ń bú mi.
So gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ ń sìn sí ẹ yìí kò kí ń ṣe problem àbí? Look at you now. You're stuck with him. He won't be there and he won't even let you move forward. Look at you. Loneliness is written all over you. But anyway, I'm not going to cry more than the bereaved. But when the time comes, I'm going to make reference.
Ìfẹ́ ọ̀tọ̀ mi àmúrẹ́ ti yẹ ọ́. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ẹkú méjì. Ah, ìfẹ́ dúdú ní làbà wọn. Tábà fẹ́ràn ara wa dẹnu wọn kò máa ní dọ́gùn. Ẹni lẹ́kùn méjì àpòfo nígbẹ̀yìn ọ́. Ah, ẹni tán ni mọ̀ pọ́n tán ni ẹni tán tán ni ò máa mọ̀. Ah, ìfẹ́ òótọ́ yẹn dà kó jáde wá torí mo mọ̀ nú mi ò mọ̀ tìyẹ́ o.
Sorry, my dear.
Tó bá ń tàn mí, báwo mo ṣe máa mọ̀ láyé mi?
I'm looking for my second phone.
Ah, ojú wọn máa ṣe fi mọ ẹni tó ń tàn ni tó lè pa ní jẹ́ láwùjọ. Tóbi tó bá dà mí ò ìkà ló ṣẹ́. Wojú mi wò mo fẹ́ dẹnu olólùfẹ́ mi. Dákun má dà mí ọ́ olólùfẹ́ mi. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ìfẹ́ dúdú
Oh my Jesus. Mo wá mọ bí mo ṣe dààmú tó lórí fóònù yìí. Take care rẹ̀ ṣùgbọ́n.
Ẹni lẹ́kùn méjì àpò fún nígbẹ̀yìn ọ́.
Who is Mofe? I've been seeing text messages from this same number. I've been seeing calls from this same number called Tommy. Ta ló jẹ́ Tommy? Ta ni mo fẹ́? Ta ló lóun mi sẹ́? Ọmọ wo ló lóun mi sẹ́ yìí? Who's this child? Wo, mo ti ń ṣọ́ ẹ tipẹ́ o. Mi ìfẹ́ mú ẹ ní ìgúnpá ni mo ṣe mú ẹ lọ́rùn ọwọ́ o. Ta ló jẹ́ mo fẹ́?
Ṣọlá, take it easy.
You take it easy yourself. Ta ló ń jẹ́ mo fẹ́?
Ṣọlá pé you know your husband. Take it easy. Calm down.
Calm down. Oh, I see. Calm down. I'm calm.
The only thing ni pé tó bá fẹ́ help situation tó wà lẹ̀, sit down kó gbọ́ part mi nínú story.
I will sit down and listen to your lying, stupid, cheating bastard. Má jókòó, kò lè fi rọ́nù mi àbí. Wọ́n bí báyìí, mo mú ẹ this time around and you're not escaping from this one. I mean it. Cut the nonsense and cut the crap. Excuse me.
Ṣọlá!
Excuse yourself!
Ṣọlá! Ah, ah, wọ́. Dákẹ́ ẹnu ẹ jọ̀ọ́. Kí ni nǹkan tó ń bá mi sọ? Ṣé mi ò sọ fún ẹ tẹ́lẹ̀ ni? Mo sọ fún ẹ náà, mo sọ pé ìyàwó mi ti wà lára mi, mo ní pé kó má pè mí for now.
Adéníyì.
Kí ni túmọ̀ text message? Kí ni túmọ̀ message tó send sí mi yẹn? Why tó bá fi refer sí mi as bàbá mo fẹ́?
Bó ìwọ ló promise me.
And so what? Kí ló dé tó fi sọ pé mi ni bàbá mo fẹ́? Ṣé mi ni mo bí? Ṣé mi ni mo bí mo fẹ́ tó fi ní ṣèmi ni bàbá mo fẹ́? Bó ṣe bó pẹ̀lú bó ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn, mo lè ṣépè fún ẹ o. Ṣo fẹ́ gbọ́? Má ẹ và pè mí mọ́. Má pe nọ́mbà mi mọ́. Má ẹ và pe nọ́mbà mi mọ́. Ó ti da lémi rú náà. Ìyàwó mi ti rí wàhálà ti ṣẹlẹ̀ báyìí. Kí ló fẹ́ kí n ṣe? Kí ló fẹ́ kí n ṣe? Kó o lọ rí fọ́ fún mi jọ.
Ẹ̀yin ọkùnrin, abẹ́yìn náà kọ́ asọ̀rọ̀ àná di bá mi kò jùmọ̀ tó mọ̀ máa jó lọ mò ń wẹ̀yìn. Ẹ̀yin tó jẹ́ wípé tẹ́ bá tíyàn dáàrin àgbà mi tán, ṣé lẹ máa padà lẹ́yìn èèyàn? Gbogbo máa dirú máa dìgbà tẹ́ ń sọ. Orin ìgbà wo ni mo sọ bẹ́ẹ̀ lẹ máa máa kọ. Àwa di wípé ṣèbí after wọn ni mo bá ẹ. Wọ́n dẹ̀ ní ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlé rí ni kò kí ń dúró bọ́ba kò so.
A ní má sọ bẹ́ẹ̀ mọ́. Lóòótọ́, kò sí irọ́ nínú gbogbo ọ̀rọ̀ tó sọ. Púpọ̀ ọkùnrin bọ́n ṣe rí gangan ló ṣe sọ yẹn. Àmọ́ wọ́n ní tí a bá dijú kí ẹni burúkú kọjá. Ìjọ mọ̀ pé nígbà tí èèyàn dijú yẹn, ẹni rí á ti lọ, èèyàn tún ní wàá lajú táìmù yẹn náà. Try láti understand nǹkan tí mo ń sọ. Láti ìgbà tí èmi àti ìyàwó mi ti ní misunderstanding pé kò sí nǹkan kan láàrin wa mọ́ bí ọdún 3 sẹ́yìn. But láti ìgbà yẹn náà, èmi ò ráyè tóbìnrin. Kò sí obìnrin kankan tí mo rí báyìí tí mo lè sọ pé òun ni mo fẹ́ fẹ́ sílé, nítorí pé kò sí ìtòhùn mi. Àmọ́ ìgbà tí mo rí ẹ, ẹ̀mí àti gbogbo nǹkan tó wà nínú mi pé mi ò ní ṣe, gbogbo ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní correct ara ẹ̀ pé wàá ṣe. Try ẹ̀, gbìyànjú ẹ̀ wò. Ìdí nìyẹn tí mo fi wà ń bẹ̀. Please, jọ̀ọ́ torí Ọlọ́run. Tó bá jẹ́ nítorí ọmọ ẹ̀ mo fẹ́, ò ní problem tó wà lẹ́sìn. Máa rí mo fẹ́ gẹ́gẹ́ bí ọmọ mi. Nítorí gbogbo responsibilities tó wà lórí ẹ̀ láti gbé pátápátá, mo ready láti carry ẹ̀. Lórí ìwọ àti ọmọ ẹ̀, kò sí ìtọ́jú tí mi ní ṣe fún yín. Kí ni bàbá ò lè ṣe fọ́mọ? Àbí kí lọkọ ò lè ṣe fún ìyàwó ẹ̀? Mo sorry láti sọ eléyìí pé bóyá nítorí pé a ò tí ì wà pọ̀ bó ṣe rò, mo love ẹ gan ni. Inú mi á dùn tó bá lè fẹ́ mi jọ. Please.
Oh. I'm finished.
Like I was saying, of course, you know what I do. And then Adebayo is a young man from Nigeria.
Obviously.
So tell me about you.
There's nothing much about me. My name is Tomiwa.
Good.
And I'm a single mother of one.
Ooh, that's good. Good.
I'm flattered.
I just want us to get to know each other better, like a step after the other.
And okay. And there's something else you haven't told me.
What's that?
Your status. Are you single?
Ooh.
Married? I know.
Akpon? I'm single.
Ẹkùn méjì yọ. Ẹkùn méjì yọ. Ẹkùn méjì yọ. Ìfẹ́ dúdú ní làbà wọn. Tábà fẹ́ràn ara wa dẹnu kò máa ní jogún. Ẹni lẹ́kùn méjì àpòfo nígbẹ̀yìn ọ́. Nínú ọkùnrin yàtọ̀ obìnrin, ta ló yà ọ̀dájú? Bí ó bá sọkùnrin, kò lè sọ́bìnrin àmọ́ mo mọ́nú mi ọ́, ẹ̀yin mọ̀tẹ̀yọ́ ìfẹ́ òótọ́ ní ká bẹ̀rẹ̀ fún lọ́dẹ̀ lẹ́yìn.
Oh, Uncle, ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta. Àwọn ọmọ yín ńkọ́?
I'm just fine. It's been a long time.
Yeah.
Máa wá sí báyìí, máa ń béèrè yín, mo sábà bá yín ní shop. Máa ní kí ló ń ṣẹlẹ̀, ṣé kò sí ṣá?
Ẹ wò, kò kókó sí nǹkan kan, mo travel ni. Ẹ ṣáà mọ̀ pé business mi àyè.
Yes.
A gbọ́dọ̀ wà up to date. So a máa ń travel time to time láti get our new stuff. Ṣé wàá okay ṣá?
That's cool.
Ẹ ṣé gan, thanks for the patronage.
Then, What I would like to see you something. Probably Talk about something.
Oh, really?
Yeah.
Eh, no problem. In that case, ẹ jẹ́ kí n fún yín ní card mi. So you can reach me here anytime. Call me, okay?
Oh, okay. I will give you a call. Yeah, thanks so much.
Ẹ kí madam àtàwọn ọmọ yín.
All right, yeah.
Thank you.
It's a good bro. Yes. Wow.
Am I okay?
You're not only okay.
Ẹni tó wà nǹkan ti pàdé ohun tó fẹ́.
Ìwọ nìkan ló ń jáde ní, where is your son?
Ìfẹ́ bá wọ̀ nífẹ̀ẹ́ parí.
Mo fẹ́ mo ní kó lọ ṣe weekend lọ́dọ̀
Ó dá ká nífẹ̀ẹ́ ara wa dénúdénú rẹ̀.
Shall we?
Mo bá ẹ yọ̀ o.
Yeah.
Well, exactly, Ọlọ́run. Anyways, thank you so much. Ṣó ti yá délé nìyẹn ni? Oh, ẹ múra sáré o, ṣùgbọ́n pé lẹ́tí ṣú. All right then. And thanks for the hospitality. Thank you. Wow. I'm already missing you. Yeah. Okay. No, I know you need to get to work. Èmi náà dẹ̀ máa lọ iṣẹ́ lọ́la. Yeah. All right then. Okay. Àwọn jẹ́ kí èmi náà lọ shower. Huh? Okay, we'll talk later, okay? Bye. And you too. Bye. Hold it, I'm coming. Hold on.
Oh, now I see where my husband has been spending the family money. Kí ló máa ń ṣẹ̀yìn ọmọ ìsìn náà? Kí ló máa ń ṣe yín tẹ̀ kí n fẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀? Pio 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 from one married man to the other. Kí ló dé? Kí ló dé tẹ̀lé lọ wá tí ń kẹjọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀? Kẹ́ fún àwọn ìyàwó ilé nísìnyí. Àìsínlé ológìní ilé ẹ̀ tí wá di ilé èkúté. Wọ́n ń sáré kiri inú ilé mi, ẹ̀ ń ṣeré kúrúkúrú. Kò sẹ́ni tó máa mú yín. Well, for your information, my darling, I am back for good. Ìtí mo ṣe ń rìn àjò ó tó gẹ́.
Mo ti padà wá mú ọkọ mi. Mo ti padà wá gba ọkọ mi lọ́wọ́ ẹ̀. It's high time you get back to reality, my darling, and wake up from your dreams. Mo ti wá kìlọ̀ fún yín. I dare you to come after my husband again. And I will show you the true color I am made of. Do I make myself clear? Have a good day.
Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ah, ìfẹ́ dúdú ní làbà wọn tábà fẹ́ràn ara wa dẹnu wọn kò máa ní dọ́gùn ẹni lẹ́kùn méjì àpòfo nígbẹ̀yìn ọ́.
Ní! Ní! I am just coming from your wife. Now I see the reason why I should excuse myself from this marriage. You'll hear from my lawyer.
Babe, why are you doing this? And to me, I think it's not up to this. Why? Ẹlẹ́ran ara làwa méjèèjì. Ó ṣe sọ́wọ́ léde ni ó lè ṣe ṣẹ̀ṣẹ̀ lọ́la. I'm so sorry. Anything tí o bá ṣe lára méjèèjì, I'm so sorry, please. Má bínú sí mi, please. Jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú sí mi, please.
For the very last time, respect yourself. I will turn my back now. And if you dare touch me, I will slap you. Do you understand me? Excuse me.
Ẹni lẹ́kùn méjì àpò fọ́ kẹ́dà màmá tìǹà bọ̀lẹ̀ ariwo ńláńlá ńláńlá yóò padà wá dà nígbẹ̀yìn o. Ìlẹ́jọ́ òun la gọ́dà sóhun tó kàn máa nìyẹn. Dákun ọ̀rẹ́ mi ò ká máa kíyèsí ojú kòkòrò ohun tó ń fa mànìyàn.
Yeah. Here you go.
Thank you.
You're welcome. I'm just gonna drop this here. Wow.
So
I know you love ice cream, so I had to get you that.
yeah, thank you. So, how is work? How are you?
Cool. Stressful as usual, but aṣá ń yí mọ́.
Hello, hello.
Báwo ni business náà?
Ah, business ni. Àwọn customers wọlé.
Kókó gan ni. Tó bá ti ń wọlé.
Kókó.
Tó bá ti ń wọlé, àbùṣe bùṣe. Will you marry me, please?
Kí ló ń rò gangan náà? Ṣé ìrírí ni mo fẹ́ sọ pé o ò ní ni àbí ìròrè? Because I don't see what it takes you to tell that guy yes. You're not getting any younger now.
Yes, you are not getting any younger. Okay? Just hold it right there. Bí ọjọ́ ṣe ń gorí ọjọ́, ní ọjọ́ orí náà ń lé sí. Are you getting me? You're not getting any younger.
Ẹ bá mi sọ fún ọ.
Tó ní nǹkan tí Lára ń sọ fún ẹ. You just have to. Tó bá ní kó wò ó sìn, wọ́n náà mọ iye age ẹ báyìí sìn, àbí kò yẹ? Kò yẹ kí n dá sọ̀rọ̀ yìí náà anyway, but kò sí nǹkan tó ń lọ láàrin tí Lára kì í fi ń tó mi létí. I just have to let you understand well. Ní nǹkan tí ó yẹ. This particular guy tẹ́ ń sọ̀rọ̀ pa ẹ̀, he needs a wife and you also need a husband. Àbí kò yẹ? Má fa àkókò rẹ̀ dọ́là. You don't get it.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you so much.
Ó dẹ̀ má bínú.
Mo fẹ́ wo ó ṣàṣeyẹ, má yẹ ká máa sọ lójú
All right, darling. Take care.
All right. All right. Ẹ take care ara yín. Má gbàgbé nǹkan tí mo bá ẹ sọ. Ẹ̀hẹ̀, àbọ̀ ọ̀rọ̀ ni o, ó ṣàyẹ. All right.
All right, love. Bye.
How are you?
Kí lẹ wá ṣe ń bí báyìí? Ẹ sọ fún mi pé ń bọ̀.
And what are supposed to mean? Lójú tí ẹ ò rí pé bóyá ohun tó fi bá mi sọ̀rọ̀ yẹn ò fẹ́ rí pé bóyá ó rude díẹ̀. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Kí lẹ wá ṣe ń bì? Mo tiẹ̀ ìgbà pé bí o lo ẹ́. Anyways, tó o bá gbàgbé, ilé mi níbí, èmi ni mo gbà bí, èmi ni mo dẹ̀ fi ẹ́ síbí. Kò dẹ̀ sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ láàrin ọkùnrin àti obìnrin. Àní level tèmi àti ẹ̀ pàdé yẹn, a máa jókòó, a máa yanjú ẹ ni. Ṣó ti yẹ?
Wo Adéníyì, o ò need láti sọ̀rọ̀ jù. Fine, ìwọ ló nílé, ìwọ ló gbalẹ̀, ìwọ ló fi mí síbí báyìí, accepted. Ẹ ó lè rìn inú ilé ẹ anytime tó bá wù ẹ́, èmi ò ní kó má wá sínú ilé ẹ. O ṣáà rí pé mò ń jáde. So make ara ẹ comfortable, kó ṣe bó ṣe wù ẹ́ nínú ilé ẹ. Kò sẹ́ni tó máa dí ẹ lọ́wọ́. Ṣó ti gbọ́? As you can see, mo ti dress up, mo fẹ́ máa jáde very soon. Mo máa move out kúrò nílé ẹ. Go there.
O ò lè work out on me. Tọ́míwá. Tọ́míwá. Mo tiẹ̀ dúpẹ́ pé kò ṣe jù báyìí lọ. Yeah. Tiẹ̀ dúpẹ́. Ah! Pé kí n má yanjú ọ̀rọ̀ yìí kí n tó kúrò níbí. Ah, kò lè work. Kò lè work. Kò lè ṣeé ṣe. Tọ́míwá. Ọmọ tí ò kí ń wojú mi, kò kí ń fẹ́ kí n bínú. Kí n tó sọ̀rọ̀ bínú, á ti kúnlẹ̀ àti bẹ̀ mí. Mo dẹ̀ fojú kòkòrò. Mo fi tẹ́ wájú ẹ̀. Ṣáyé mi ò fẹ́ bàjẹ́ báyìí. Ṣọlá pé mi ò gbé kọ́ mi mọ́. Eléyìí tó fi mí lẹ̀ sínú ilé ó tún lọ. Ah! Irọ́ o, irọ́ o. Ó bá kan kí n bọ́ra ń hòhò kí n dọ̀bálẹ̀ fún ẹ níbi ibi ọmọ Ọlọ́run. Má ṣe o. Ah, no, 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 no. Oh, irọ́ o. Irọ́ o. Ha! Ah! Jésù. N ti tẹ́ o.
Kẹ́mi máa pò fọ́ láyé mi, kẹ́mi máa rọ̀ fọ́. Torí ẹni tá a tànù lẹ́ni ọ̀lẹ́dà tọ̀nù ẹni kò gbọ́dọ̀ la ọ́. Ẹ̀wọ̀ ìgbẹ́yọ̀ olójú kòkòrò ǹjẹ́ ọtí rere ẹ wo bí ó bá yàrá já ká tó gbégbèsè ẹ dákun káyà kíyèsí ni ká máa máa pò fọ́ ẹ̀wọ̀ ìgbẹ́yọ̀. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ẹkú méjì. Ah, ìfẹ́ dúdú ní làbà wọn tábà fẹ́ràn ara wa dẹnu wọn kò máa ní ìjọgùn ẹni lẹ́kùn méjì àkùnfò nígbẹ̀yàn. Ah, ẹni tán ni mọ̀ pọ́n tán ni ẹni tán tán ni ó máa mọ̀. Ah, ìfẹ́ òótọ́ yẹn dà Jáde wá torí mo mọ̀ nú mi ò mọ̀ tìyẹ́ o. Tó bá ń tàn mí, báwo mo ṣe máa mọ̀ láyé mi? A ojú wọn máa ṣe fi mọ ẹni tó ń tàn ni tó lè pa ní jẹ́ láwùjọ. Tóbi tó bá dà mí ò, ìkà ló ṣẹ́. Wojú mi wò, mo fẹ́ dẹnu olólùfẹ́ mi. Dákun madam yọ olólùfẹ́ mi. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Àsìkò tó máa dára ẹlẹ́bi bọ̀dá kò ì Dákun dìde ńlẹ̀ bọ̀dá kó máa ẹni lẹ́kùn méjì lọ́rọ̀ yóò bóyá ó máa pòfo làwọn bọ̀dá wa.
Mo ti ṣe Finally. Finally. Finally, finally, mo ti tẹ́.
Ọ̀rẹ́, gẹ́gẹ́ bí mo yẹn ń sọ lọ, eré ládé níyì pé kò expect ẹ̀. Mo filẹ̀ lórí ìdúró tí mo work out ni, ṣe ló lanu sílẹ̀ báyìí bí ọ̀dẹ̀. Ó rò pé ayé ìgbà kan tí màá máa gbọ̀n tẹ̀lé òun, tí mo rí bí ẹni pé ó jẹ́ Ọlọ́run mi ni, kò mọ̀ pé mo ti move on.
Ẹ ìgbà tó wá padà dé, kí ló ṣe?
Padà dé, èmi ò padà lọlé lọ́jọ́ yẹn. Èmi tó yẹ pé ọ̀dọ̀ Báyọ̀ ni mo sùn mọ́jú. Ó pé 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 ó fẹ́ pe aago mi pa. Ibẹ̀ mo tún gbà wá sí ṣọ́ọ̀bù lọ́jọ́ kejì. Oh.
Are you serious?
Kẹ́mi.
Ṣé pé Adéníyì tiẹ̀ lè padà wá?
A máa dáa fún ẹ o. Mi ò expect pé olùtí ẹ̀ tún lè kó ẹsẹ̀ ẹ̀ méjèèjì, ó lè kó wọnú ilé yẹn. Tó bá yóò kàn dé ní ẹ pẹ́pẹ́sẹ́ o, òun lòún ní ilé, òun lòún fi mí sínú ilé. Mo dẹ̀ sọ fún pé ilé ẹ̀ ní lóòótọ́, kò sẹ́ni tó máa di lọ́wọ́. Àrà tó bá wù òun ni kó dánú ilé ẹ̀. Mo tún wá rán létí pé kó má worry, láìpẹ́ láì jìnnà èmi wọ́n máa make plans máa kúrò nílé yẹn.
Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́ O.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúrà tí mo wá ń gbà ń sìn ni wípé kí Ọlọ́run bá ṣe èmi àti Báyọ̀ lọ́rẹ̀ẹ́ ara wa kalẹ̀.
Àmín o, àmín, àmín ẹ̀ tí ẹ̀ dẹ̀ pọ̀. Àti ẹ̀dúpẹ́ pé ibi tá a fẹ́ gbin obì sí, obì padà wù ń bẹ̀ ni.
Àbí o, àbí o.
Wedding plans ẹ̀ ló kù báyìí.
Àbí o, àmì o, àmì, àmì.
Ah, kò sí nǹkan tó dùn tó ra.
Ọ̀rẹ́ mi, kí ló fẹ́? Kí ni nǹkan tó fẹ́ gangan?
Kí ni mo fẹ́ mu gangan? Ẹ ní champagne náà fi.
Òun wà nílé ọ̀rọ̀ wọn ìjáwó.
Ẹkú méjì yọ. Ẹkú méjì. Ìfẹ́ dúdú ní làbà wọn tábà fẹ́ràn ara wa dẹnu wọn kò máa ní dọ́gùn. Ẹni lẹ́kùn méjì àpòfo nígbẹ̀yìn ọ́. Ẹni tán ni mọ̀ pọ́n tán ni ẹni tán tán ni ò máa mọ̀. Ìfẹ́ òótọ́ yẹn dà kó jáde wá torí mo mọ̀ nú mi ò mọ̀ tìyẹ́ o. Tó bá ń tàn mí, báwo mo ṣe máa mọ̀ láyé mi? Ojú wọn máa ṣe fi mọ ẹni tó ń tàn ni tó lè pa ní jẹ́ láwùjọ. Tóbi tó bá dà mí ò, ìkà ló ṣẹ́. Wojú mi wò, mo fẹ́ dẹnu olólùfẹ́ mi. Dákun madam yọ olólùfẹ́ mi. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ìfẹ́ dúdú ní làbà wọn tábà fẹ́ràn ara wa dẹnu o. Kò máa ní dọ̀gún. Kò máa ní dọ̀gún. Ẹni lẹ́kùn méjì àpòfo nígbẹ̀yìn ọ́. Ìwọ lálábàárín mi nínú ayé o.
Ademi.
Yes, darling.
I'm pregnant.
You're pregnant?
Yes.
And it's for me?
Yes.
It's for me?
Yes.
Ah! God bless you. Ah. Téèyàn bá kàn ṣe nínú mi lásìkò yìí, kò ní kọsẹ̀. Nítorí mo máa ń sá fẹ́gbọ́n mi ni. Mi kì í mọ nǹkan tí mo máa sọ fún un. Torí ó ti máa ń tẹ̀ mọ́ mi létí pé tọ́mọdé bá tó lọ́kọ, ó máa ń lọ́kọ ni. Lọ́mọ́kọ tiẹ̀ wá, mi kì í rí nǹkan mú lọlé. Mo ti wá sọ fún wọn pé ọjọ́ tí mo bá máa wá, mo máa wá mú date ọjọ́ ìgbéyàwó mi ni. Now that you're pregnant, I'm going to take you to him and we're starting the plans for marriage.
Ohun tí wọ́n ó kà sí kà sí Àwọn kan ò lè fi ṣeré ohun tí wà ó máa lọ làwọn kan ń lò dáadáa. Ẹni mọ ìwúrà kì í sọnù. Agbègbè bí ẹni gbẹ̀yìn ni kí n máa kò fọ́. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ẹkú méjì. Ìfẹ́ dúdú ní làbà wọn tábà fẹ́ràn ara wa dẹnu wọn kò máa ní dọ́gùn. Ẹni lẹ́kùn méjì àpòfo nígbẹ̀yìn ọ́. Ẹni tán ni mọ̀ pọ́n tán ni ẹni tán tán ni ò máa mọ̀. Ìfẹ́ òótọ́ yẹn dà kó jáde wá torí mo mọ̀ nú mi ò mọ̀ tìyẹ́ o.
From my investigation, sir, one young banker ló ń tẹ̀lé. And sir, bí mo ṣe ń wo Tọ́míwá yẹn, ó dàbí ẹni pé ó ti lóyún.
Tọ́míwá ti lóyún.
Ó ti lóyún.
Ẹni tí Tọ́míwá lóyún fún ẹ.
Yes, sir.
Eliminate her.
Sir?
You heard me.
Okay, sir.
Ẹkú méjì yọ. Ẹkú méjì yọ. Ẹkú méjì. Ìfẹ́ dúdú ní làbà wọn. Tábà fẹ́ràn ara wa dẹnu wọn. Kò máa ní dọ́gùn. Ẹni lẹ́kùn méjì àkókò nígbẹ̀yìn ọ́.
Yeah, èmi ni Tọ̀míwá láti bo. Ẹ́ hospital. Tani ẹ? Adébáyọ̀. Kí ló ṣe? Ah! Okay, hospital wo nìyẹn? Oh, okay, mo ti ń bọ̀, I'm on my way. Oh, okay, mo ti gbọ́. Ah, ẹ ṣé.
Madam, ẹ calm down. Ṣé láti bí test tá a ṣe, a rí wípé genotype yẹn papọ̀, ẹ lè donate ẹ̀jẹ̀ fún wọn. So a ní láti rí family member wọn kan, and it is very urgent.
Family member?
Yes, ẹ jọ̀ọ́, ẹ calm down, madam.
Mo family member Ah, mi mọ family member kankan.
Ẹ calm down. Calm down.
Okay, ó ṣàṣì jẹ́ kí n lọ bá kí n tiẹ̀ lọ́wọ́ bí ó máa tí ó ṣe lè fún ẹ jẹ́ lọ́wọ́ go through phone ẹ̀.
Ẹ ní sùúrù, madam.
Okay, mo ti gbọ́, mo ti gbọ́, mo ah. Adéníyì. Ah! Ah! No.
Yeah. Kí ni wọ́n wá ṣe?
Ọkọ mi ni, ọkọ tí mo lóyún fún ni, mo lóyún fún.
Ọkọ tí ẹ tó lóyún fún ni.
Ó ní.
Ọkọ ẹ tó lóyún fún ni.
Ó ní.
Ará Ìbàdàn.
Bàbá.
Bọ̀dá Ìbàdàn.
Yes, sir.
Báwo ni?
A dúpẹ́ fọlọ́.
Iṣẹ́ ńkọ́?
Àǹtí wẹ́rẹ́wẹ́rẹ́, Ọlọ́run gba gbogbo ògo.
Àbúrò ayé tiwa. Wọ́n lẹ́yìn bankers lẹ lówó ń sìn.
Ah, bọ̀dá mi, kò máa easy láǹkà àwọn forí tì ní o, kò easy o, ó lé ń bẹ̀ o, Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé à ń rí tiwa ṣe.
Àmín o, ṣàlàáfíà lẹ́yìn náà wà?
Olúwa ṣe.
Mọ́mí tó fún mi àti tó fún mi ńkọ́, ṣé ń gbúrò wọn?
Mọ́mí tó fún mi, ó wà. Ọmọ ẹ̀ náà wà ń bẹ̀. Frequently à sọ̀rọ̀.
Ah, ó ti parí. Ká máa gbúrò ara wa sí dáadáa.
Àwọn rè inú ẹ̀ dùn sí.
Ah, gidi.
Are you sure?
Ah, kí ló dé?
Ikú ìyàwó àtọmọ mi mò ń gbóhùn wọn.
Oríire ni. Kí ló ń sọ yìí? Kí ló dé, madam? Kí ló dé sẹ́?
Tí mo fi ń ké.
Ojú yín ti change.
Ojú tiwọn náà change ni. Ìwọ gan ranjú.
Ibì kan náà láti jáde sọ.
Ẹ̀ àjọ lójú ni. Ṣẹ́rin rèé. Kí ló wá ṣe ń bí?
Ah, bọ̀dá mi. Mo ní kí n wá bẹ̀ yín wò ní ó tó jọ́ mẹ́ta náà.
Kí ló dé tó fi sá lọ́dọ̀ mi?
Mi ò sá, iṣẹ́ ló gbomi o.
Iṣẹ́ gbomi. Iṣẹ́ gbomi.
Iṣẹ́ ògbó mi, ara ẹ ló kò tọrọ. Ṣé kí n sọ ìtọ́jú tọrọ fún ẹ? Obìnrin ìyàwó àtọmọ mi ń sìn. Mo sọ fún ẹ pọ́n wà láyọ̀ àtàlàfíà. When are you going to have your own family? Ǹjẹ́ o ever rò rárá ṣá? Ọjọ́ ń lọ, àsìkò ń lọ. Ọlọ́run ṣe ò ní ọpọlọ, ò níṣẹ́ lọ́wọ́. Tí ọkùnrin bá níṣẹ́ lọ́wọ́ bó ṣe níṣẹ́ lọ́wọ́ yìí, kò sí nǹkan méjì tó kù ju ìyàwó, ọmọ, family ẹ lọ. Mo dẹ̀ ń bá ẹ sọ ilé yìí sìn, ó sá. Ó máa ti gba tèmi àti ti ríra gbẹ̀yìn. Lẹ́yìn ká sọ̀rọ̀ lórí fóònù, lẹ́yìn ká ping ara wa, ó kéré jù ń sìn àti tó bí ọdún. Bí oṣù 10 ó ti lọ bí ọdún kan. Ó sá fún mi torí ó tọrọ.
Àmì ẹ wo, mi ò sá fún yín, àmọ́ ẹ̀yin náà mọ ọ̀rọ̀ àwọn ọmọge tá a sí yín gan-an, ọ̀rọ̀ wọn lè kò sí tó gbádùn nínú wọn. Ok, tá a bá ní kàkà ní méní méjì mẹ́ta ń sìn, máa ti mú tó mẹ́ta dọ́dọ̀ yín. Pẹ̀lú pẹ̀lú náà máa padà disappoint èèyàn ni. So kí ló dé tó yàn kókó farabalẹ̀ kó mú èyí tó lálùbáríkà?
Kò sí tó gbádùn náà ọmọbìnrin ta ìlóòótọ́ o. Àbí?
Kò sí.
Ìwọ gan gbádùn. Ṣé ìwọ fúnra ẹ gbádùn? Ọmọbìnrin kìíní, obìnrin kejì, obìnrin kẹta. Ẹni mọ́bìnrin mẹ́ta káàkiri, ṣé òun gan gbádùn? Àwùjọ gbádùn ni. Wọ́n ní nínú òfin, nínú ọ̀la lọ́mọ pàǹdọ̀rọ̀ ń dàgbà. Ẹni tí ò gbádùn àti ẹni tí ò gbádùn, wọ́n á wọra wọn, wọ́n á jọ gbádùn papọ̀. Ok, tó o bá ní wo gbádùn tèmi ò gbádùn, ìjọ́ wo ló fẹ́ settle down? Ah, wo èmi gan tí mo jókòó èmi ò gbádùn o. Ìyàwó mi tó wà lọ́mọ mọ̀ bóyá rẹ̀ yá. Ìgbà tá a bá ríra wa lájọ́ ń wo àìsàn ara wa sàn.
Màá tún ara mi pa, màá tún ara mi pa, màá tún ara mi ṣe.
Àbí ṣó dìgbà
tí bá máa padà wá, ọjọ́ ìyàwó la máa mú, ẹ má worry.
Ìyẹn lọ́la àbí? Àbọ̀túnla. Ó jẹ́ má tanra ẹ̀jẹ̀. Àbógbọ́. Wo bí gbogbo eléyìí tèmi lè sọ ni mo ti sọ yìí. Nígbà tí bá dẹ̀ lọ bá mọ́mì lọ́hùn, màá sọ fún wọn pé mo ti sọ tèmi tó.
Ọlọ́run ò ní jẹ́, ẹ wo, kò sí ikú kankan lójú yín bẹ́ẹ̀ ṣe wà yìí. Ikú wo? Ẹ wo, 8 years ni mọ́mísí ti fi mílẹ̀ náà ti lọ. Ẹ ever complain sí mi rí pé bóyá ọ̀rọ̀ mi wọ̀ yín lọ́rùn? Ó ṣe wá jẹ́ gbà tí gbogbo ẹ̀dá tán, everything ti ń get better, lẹ máa sọ pé ẹ lè kú kankan, ẹ máa jẹun mi pẹ́pẹ́pẹ́pẹ́ ni. Ẹ má worry, máa ṣe nǹkan tó jẹ́ kí n ṣe.
Scope.
Mi ò scope yín.
Frame me.
Ọlọ́run.
Ibi tí mo páàkì mọ́tò mi sí, ìgbélé tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi, tí mo páàkì mọ́tò mi sí lọ́jọ́ sí tó rí mbẹ̀, ọmọ tó nílé yẹn 34 years ni, ó ti kú jẹta.
Ó ti kú?
Ó ti kú.
Kí ló pa?
Ikú.
Ara máa dàgbà, máa dògbò.
Wò ó tètè ṣe ohun tó bá máa ṣe.
Kò sí wàhálà, mo ti gbọ́, Máa wá wọ́rọ̀ kọfí ṣá.
Kò sí wàhálà. No problem.
Mo kú o.
Ṣẹ́rí, ṣẹ́rí, ṣẹ́rí.
Báyọ̀, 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 Báyọ̀.
Ohun tí wọ́n kà sí kà sí, àwọn kan ò lè fi ṣẹlẹ̀. Ohun tí wọ́n ò mọ̀ lọ, làwọn kan ń lò dáadáa. Ẹni mọ ìwúrà kì í sọnù. Agbègbè bí ẹni gbẹ̀yìn ni kí n má kò fọ́. Kẹ́mi má kò fọ́ láyé mi, kẹ́mi má ràn fọ́. Torí ẹni tá a tànù lẹ́ni ọ̀lẹ́dà tọ̀nù ẹni gbọ́dọ̀ la ọ́. Ẹ̀wọ̀ ìgbẹ́yọ̀ olójú kòkòrò ǹjẹ́ ọtí rere ẹ wo bí ó bá yàrá já ká tó gbé gbèsè ẹ dákun káyà kíyèsí ni ká máa ma kò fọ́ ẹ̀wọ̀ ìgbẹ́yàn. Ohun tí wọ́n ò kà sí kà sí àwọn kan ò lè fi ṣeré. Ohun tí wọ́n ò mọ̀ lọ làwọn kan ń lò dáadáa. Ẹni mọ ìwúrà kì í sọnù. Láyé láyé àgbègbè bí ẹni gbẹ̀yìn ni kí n má kò fọ́. Ẹni lẹ́kùn méjì á kò fọ́. Kẹ́dà màmá tìǹà bọ̀lẹ̀. Ariwo ńláńlá ńláńlá yóò padà wá dà nígbẹ̀yìn o. Ilé yóò òun la gọ́dà ṣóhun tó kàn máa níyà. Dákun ọ̀rẹ́ mi ọ̀ká máa kíyèsí. Ojú kòkòrò ohun tó ń fa.